Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Jésù ń ṣe ìtọ́jú. Àkọ́sórí wa lárí nínú ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 7. Ẹ máa kó gbogbo àníyàn yín lé e nítorí tí ó ń ṣe ìtọ́jú yín. Pétérù kínní orí 5 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé àwọn ọba kínní orí 17, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Èlíjà ará Tiṣbi láti inú àwọn olùgbé Gileadi wí fún Ahabu pé, bí Olúwa Ọlọ́run ti wà, níwájú ẹni tí èmi dúró, kì yóò sí ìrì tàbí òjò lé ọdún wọ̀nyí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ ọ́ wá wípé, kúrò níhìn-ín kí o sì kọjú sí ìhà ìlà oòrùn, kí o sì fi ara rẹ pamọ́ níbi odò Kẹ́rìtì tí ń bẹ níwájú Jọ́dánì. Yóò sì ṣe, ìwọ ó mu nínú odò náà, mo sì ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwọ̀ láti máa bọ́ ọ níbẹ̀. Ó sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ó sì lọ, ó sì ń gbé ẹ̀bá odò Kẹ́rìtì tí ń bẹ níwájú Jọ́dánì. Àwọn ẹyẹ ìwọ̀ sì mú àkàrà pẹ̀lú ẹran fún un wá lé òwúrọ̀, àti àkàrà àti ẹran lé alẹ́, òun sì mu nínú odò náà. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ wọ̀n-ọn-nì, odò náà sì gbẹ nítorí tí kò sí òjò ní ilẹ̀ náà. Ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé, dìde, lọ sí Sarefati ti Sidoni, kí o sì máa gbé ibẹ̀. Kíyèsi, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Òun sì dìde, ó sì lọ sí Sarefati. Nígbà tí ó sì dé ibodè ìlú náà, kíyèsi, obìnrin opó kan ń ṣa igi jọ níbẹ̀. Ó sì ké sí i, ó sì wí pé, jọ̀ọ́, bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò kí èmi kí ó lè mu. Bí ó sì ti ń lọ bù ú wá, ó ké sí i, ó sì wí pé, jọ̀ọ́, mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ. Òun sì wí pé, bí Olúwa Ọlọ́run rẹ ti wà, èmi kò ní àkàrà, ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò àti òróró díẹ̀ nínú kòlòbó. Sì kíyèsi, èmi ń ṣa igi méjì jọ kí èmi kí ó lè wọlé lọ, kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi, kí àwa sì lè jẹ, kí a sì kú. Èlíjà sì wí fún un pé, má bẹ̀rù, lọ kí o sì gẹ́gẹ́ bí o ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ ná, kí o sì mú un fún mi wá. Lẹ́yìn náà kí o ṣe tìrẹ àti ti ọmọ rẹ. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀. Ó sì lọ, ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà, àti òun àti obìnrin náà àti ilé rẹ̀ jẹ ní ọjọ́ púpọ̀. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìkòkò ìyẹ̀fun náà kò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kò gbẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó ti pa Èlíjà sọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run ń ṣe ìtọ́jú fún gbogbo àwọn ọmọ rẹ̀. Nínú ìwé àwọn ọba kejì orí 4 ẹsẹ̀ 1 dé 7, a kà nípa opó ọ̀kan nínú àwọn ọmọ wòlíì, ẹni tí ọkọ rẹ̀ kú tí ó sì fi sílẹ̀ pẹ̀lú ẹrù gbèsè. Nígbà tí àwọn tó jẹ ní gbèsè wá tí wọ́n sì fẹ́ mú àwọn ọmọ rẹ̀ nígbèkùn tí kò bá san owó, ó kígbe tọ̀ Èlíṣà, ẹni tí ó ní kí ó ya ìkòkò púpọ̀ kí ó sì dà lára òróró ìgò tí ó ní sínú àwọn ìkòkò náà. Olùpèsè ńlá ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, obìnrin náà sì lè san gbèsè rẹ̀. Ó sì tún gbé nínú èrè òróró tí ó tà fún ìyókù ayé rẹ̀. Nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 5 sí 13, Jésù bọ́ 5,000 ènìyàn láìka àwọn obìnrin àti ọmọdé pẹ̀lú oúnjẹ ọ̀sán ọmọdékùnrin kan. Láti fi hàn pé òun ń ṣe ìtọ́jú, ó sọ oúnjẹ ọ̀sán di púpọ̀ títí ó fi bọ́ gbogbo ènìyàn tí apẹ̀rẹ̀ 12 àjẹkù fi wà nílẹ̀. Èyí àti ìtàn púpọ̀ ṣe àfihàn pé Jésù ń ṣe ìtọ́jú nítòótọ́. Jésù tún ṣe ìtọ́jú wa, kì í ṣe nípa àìní wa nìkan. Ó mọ bí ara ènìyàn ṣe jẹ́ àìlera tó, ó sì yẹ kí a wà ní ara pípé láti lè ṣe ohun tí ó pè wá láti ṣe. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, ọjọ́ kan wà tí mo dá àwọn ènìyàn lóhùn láti aago 8 àárọ̀ títí di aago 6 ìrọ̀lẹ́ nígbà tí mo fi tipátipá jẹ oúnjẹ kékeré kí n tó lọ fún ìsìn ẹ̀kọ́ Bíbélì. Nígbà tí mo padà sí ọ́fíìsì mi, àwọn ènìyàn tí ń dúró dè mí láti rí mi. Mo gbàdúrà fún àwọn ènìyàn títí di aago 10:30 lálẹ́. Wọ́n sì sọ fún mi pé ó sì kù ènìyàn 10 tí ó ń dúró dè mí. Ní ìgbà náà, ara ti ń ro mí, ó sì ti rẹ̀ mí. Mo béèrè lọ́wọ́ Ọlọ́run fún ohun tí màá ṣe. Ó sì wí pé o kò nílò láti dúró láti gbàdúrà fún wọn. Jókòó, fi ọwọ́ kan orí wọn, sì jẹ́ kí wọ́n máa lọ. Wọn yóò gba ìyanu wọn. Ó yà mí lẹ́nu. Mo sì wí pé Ọlọ́run, ò ń sọ pé mo lè bá ọ sọ̀rọ̀. Ìwọ alágbára ọ̀gá ògo jùlọ ní orí ìjókòó. Ó fèsì pé òun ti rìn ní ayé gẹ́gẹ́ bí ènìyàn rí, òun sì mọ ìtumọ̀ kí ó rẹ ènìyàn. Jésù mọ àìlera wa, ó sì ń ṣe ìtọ́jú wa. Ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 14 jẹ́rìí sí èyí. Òun ni àlùfáà gíga wa, ẹni tí ó ní ìmọ̀lára àwọn àìlera wa, nítorí òun náà kọjú ohun kan náà tí àwa ń kọjú nísinsìnyí, bí a ti rí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15. Nínú Bíbélì kíkà tòní, a rí bí Ọlọ́run ṣe tọ́jú wòlíì rẹ̀ ní gbogbo ìgbà tí ìyàn mú, kò ṣe aláìní ní ìgbà kankan. Olùfẹ́, fi gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run, ó ń ṣe ìtọ́jú rẹ nítòótọ́, kì yóò sì fi ọ́ sílẹ̀ nígbà kankan. Àmín. Kókó ẹ̀kọ́ yìí, Jésù ni olùtọ́jú ènìyàn nítòótọ́, kó gbogbo àníyàn rẹ lé e lọ́wọ́. Gbàdúrà, Jésù, o ṣeun fún ìtọ́jú rẹ lórí ayé mi àti ẹbí mi. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 21 àti orí 22 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Ó Dá Mi Lójú. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.
Ní orúkọ Jésù.
I'm so grateful.